Àkídèdè ẹ̀wọ̀n mùsùlùmí pátápátá ò fọ́ wọn kú ọdún iléyà o. Ìjẹ̀bú Connection rè mí kí wọ́n o. Ó dàbẹ̀ ni pé wọ́n káàsán, wọ́n kú ọdún iléyà o. Àmọ́ èmi mọ ẹnu sẹ́rí mo wà ṣí mi ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ìlú èṣà, Ọlọ́run kò ṣàánú ẹ̀ ni. Ṣé mi fọ Friday rọdún mímọ̀ fọ ìní rọdún. Ọlọ́run kò ṣàánú dédé ẹni. Ọlọ́run kò ṣàánú ẹni o. Àkídédé ẹ̀wọ̀n mùsùlùmí pátápátá ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti dédé ẹ̀wọ̀n olólùfẹ́ ẹni, dédé mùsùlùmí káàkiri àgbáyé, àkíwọ̀n ẹ̀fọ́ wọn kú ọdún o, wọn kú yèdùn o. Ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀ níjà ṣe mọ́ o. Ṣì máa bá wọn wá music rè bá ti ọdún léyà lọ. Àbáwọn wà náà yìí. Torí alẹ́ ní pẹ́ẹ́nu sẹ́rí mo wà bí ẹ fọ ẹni iléyà, ó ti yẹ kí n ti pè náà tààrọ̀. Mi pè náà tààrọ̀. Ó yẹ kí n ti bọ́ ta mi mọ̀. Ṣé mo wà ní fẹ́lẹ́dẹ̀ yìí ń bọ̀? Ẹ jẹ́ mi wórun mi ṣe. Ẹ jẹ́ mi wórun mi ṣe o. Ẹ jẹ́ mi wò mí rí. Wọ́n lè jẹ fọ́. Ṣé mo ti wà ní láìfù ṣá? Mo ti wà ní láìfù. Yeah. Àmọ́ mi lè rí. Okay. Ṣé mo fọ ẹni rọdún? Àmọ́ fọ ẹni ọdún. Ọlọ́run kò ṣàánú ẹni. Ẹ jẹ́ ká wò. Nílẹ̀ rorúkọ, ṣé kí n rorúkọ máa pè? Kí n rorúkọ o.
Látòrí Ìjẹ̀bú and Rẹ́mọ TV lọ́sí kọ́ni lóye. Ètò àgbọ̀sọ̀gbánù, ètò akọ́nilóye.
Máa play music àwọn mùsùlùmí fẹ́wọ̀n mùsùlùmí rèmi ṣọdún nẹ́ni. Ẹ jẹ́ kí yẹn ṣe tán. Hey!
Sórí ètò yìí ẹ̀ mọ́ bá wa ká lọ.
Ẹnu ṣẹ́ra wá wá o. Star mi ṣọ́ọ̀ṣì wà ní zero. Ẹsẹ̀ ní èfún mi ní star. Ẹ jẹ́ má ṣe antagon.
Sórí ètò yìí ẹ̀ mọ́ bá wa ká lọ. Àkókò àrèrè mo pé ká wá kọ̀ fìdílé. Àbí ká fìdílé nǹkan ká wá gbọ́.
Ètò àgbọ́sọgbànú ní ètò. Ẹ mọ̀ bá wa ká lọ.
Mi mọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tí wọ́n bẹ ní Àfìràmọ̀ ní ẹ̀wọ̀n mọ̀ gbọ́.
Ǹjẹ́ mo rí?
Ẹ̀wọ̀n mọ̀ gbọ́ ní kílé àwọn bàbá tẹ ẹ̀yin gangan.
Mi rí.
Ẹ̀yin lọ́mọ ọdún mọ́tò gbadìyẹ jẹ́. Ẹ̀yin lọ́mọ aládìyẹ ògògò màgà. Èyí tó fẹ́ yẹn ẹ̀yẹ bí àwọn kẹ̀ǹgbẹ́ kẹ̀ǹgbẹ́. Ẹ̀yin lọ́mọ wọn rẹ̀yẹ̀ wọn òró.
Akídèdè ẹ̀wọ̀n mùsùlùmí pátápátá ṣáà kàn jáde fọ ká kí wọn ẹ̀. Ká kí wọn ò fọ à.
Ìjẹ̀bú láyé táwọn là kábà nílé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú lọ́mọ àwùjọ.
Fọ ká kí wọn o.
Èjì jíjẹ.
Fọ.
Mo lọ́lọ́kà tí wọ́n fi méjì tó kù bọ́. Alájẹmọ́ 16 ni wọ́n fi méjì tó kù bọ́.
Mo mi try láti add rẹ̀. Mímọ̀ ohun èdè o. Kí dẹ̀ ṣe ké wọlé? Mo ti add rẹ̀. Mímọ̀ mọ̀rún èdè o. Kí dẹ̀ wá ṣe? Mo ti add rẹ̀. Ìyẹn mo ti add rẹ̀. Ọmọ rẹ̀ gan ọmọ yé mi. Mi kúkú mọ̀. Ọlọ́run kò ṣàánú ẹ̀ ní. Iṣẹ́, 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 iṣẹ́ làwa mọ̀ nídé. Àti wà lẹ́nu iṣẹ́ látàárọ̀ àmọ̀fọ́ iléyá wà ní Èkó.
Ọlọ́run á fi kẹ́yìn rẹ̀ lágbára lọ.
Ọlọ́run kò ṣàánú ẹ̀ ní.
Akórè oko wálé. Akórè oko wálé o.
Àṣẹ o. Àṣẹ ọmọ yé mi. Dédé wọn mùsùlùmí pátápátá rẹ̀ wà ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti ní gbogbo àgbáyé pátápátá. Afásitì wé àfi mí kí wọ́n fọ wọ́n á ṣọ̀pọ̀ ẹ̀ o. Ènìjà ṣe mọ́ o, wọ́n kú ọdún o, wọ́n kú yèdún o. Àwa èmi gan bí mo ṣe gbọ́ ní kíákíá mo ti fọkàn bá mi wò tíkẹ́ẹ̀tì, mo gbọ́dọ̀ wá jẹran léyà mi kí lè ra iṣu.
Ó ga o, ó ga wa o, ó ga o.
Kí lè ra
Dédé tó mi tó wọ́n rí àgbò dédé náà bọ́ yé mi ṣe
Àṣé mo òun náà rí mo
Ẹ̀rí bọ́ yé mi ẹ̀mí dáná ní dédé náà omi rósì ní Ìjẹ̀bú o.
Agbára
Àṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o,
àṣọpọ̀ ẹ̀ náà yé níjà ṣe mọ́ o, náà ṣe lẹ́dùnmarè.
Àṣẹ o.
Ẹnìjà ṣe mọ́ o, ó nágbára o.
Ó ga o.
Ojúde ọba yẹn tún díjì Friday àbí?
Ìyẹn di Friday bẹ́ẹ̀ ni.
Àmì kí wọn afásìkòwé kí wọn fọ abáwá náyọ̀ àtàlàfíà ṣá máa péjú ṣe o, ànífẹnikẹ́ni ṣàwátì.
Àṣẹ o, Àṣẹ o, àní ṣe náà àní ṣe náà rẹ o.
Ẹnìjà ṣe mọ́. Àṣẹ Èdùmàrè, àṣẹ o. Ṣíbí.
Ìwòye àmọ̀dún ṣáà tó máa jọ ṣe ká máa jọ péjú ṣe o.
Àṣẹ Èdùmàrè náà ṣe Èdùmàrè o, náà ṣe Èdùmàrè bóun ti máa ríre yẹn o, ànífẹnikẹ́ni ṣàwátì. Mo ti ní gbọ́ fọ́ ọdún léyà ó káwọn oníṣòwò kan mi polówó ọjà bọ̀ mímọ̀ fọ kóyákóyá bẹ́ẹ̀ yẹn ṣìmṣìm fọ bóyá bíi Friday.
Bóyá ni o, èlò ń bọ́ sí jákèjádò àgbáyé o. Èní rẹ happy Eid el Mubarak to all the Muslim brothers and sisters.
Oh wow. Oh wow. Àmọ́ rárá. Ah, ṣé mo mi wá mísíkì wọn o, ẹ̀wọ̀n ọmọ. Mo mi wá mísíkì kí n play wọn.
Kí n lè rí mísíkì. Ee, ó ti nẹ́tíwọ̀kì. Nẹ́tíwọ̀kì. Mo mi wá mísíkì o. Ah, okay. Kí orúkọ arákùnrin wèé o. Kí n gbé yẹn jáde, a gbé mísíkì Mùsùlùmí jáde. Kí n dẹ̀ fẹ́ forúkọ rẹ̀ ṣe o. Kí n dẹ̀ fẹ́ forúkọ rẹ̀ ṣe o. Ah, má dẹ̀ rí o. Ah, wẹ́ẹ̀ rí báyìí. Dídá àwọn ènìyàn rẹ̀ yàn máa mi rí. Káàdẹ́mi wá mísíkì wọn. Ok, mo mọ̀ bí má ṣe bẹ̀rẹ̀. Mo mi bọ̀ o. Ẹ jẹ́ ká wòwe. Òun rè nìkan rè jáde síta. Àmọ́ kọ́ má mọ̀ ẹni fún copyright ṣá. Make kúkú make a difference sáwà.
توعد وملكي تهبط جمالك يا راحم البرايا، يا واهب العطايا والفضل والمزايا.
Ṣáà kọ́ máa fún ẹni mísíkì. Á nígbà àsìkò wọn ẹ. Á mẹ́tò kankan wá ṣáà kan fẹ́ ṣe ètò ìwé fẹ́wọ̀n mùsùlùmí. Bẹ́ẹ̀ ni o. Bá a ṣe ń kọ̀ ọlọ́kan òjọ̀kan ra máa fi ṣe. Ọlọ́kan òjọ̀kan ra máa fi ṣe wọ́n. Ṣáàfọ̀ kákí dédé ẹ̀wọ̀n mùsùlùmí o. Ó tiẹ̀ dẹ̀dà.
Irúfẹ́ òun jáde nílẹ̀ àìmọye ibi ara
Oh God, why is it showing that now? Wàhálà dé o. Oh God. Come on. Ah.
Mo fẹ́ mú effect yẹn. Hey! Eba! No, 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 no. No, no, no. We are not having that. This is just for all the Muslims. Káàkiri gbogbo àgbáyé rà mí kí. A dẹ̀ fẹ́ kí. A fẹ́ kí. A fẹ́ polówó ọjà nínú rẹ̀. Déédéé Mùsùlùmí ra ṣètò wé fún àmì ètò kankan wá ṣàkànfẹ́ play music wọn káfí kí wọ́n fọdún fọ ẹ̀mí aṣọ́pẹ́ ẹnìjà ṣe mọ̀ wọn kú ọdún o, wọn kú yèdùn o, ẹnìjà ṣe mọ̀ o, ẹ̀mí aṣọ́pọ̀ rẹ o. Dédé Mùsùlùmí pátárà fẹ́ kí ṣàkọfẹ́ fi kí wọn. Èmi náà wà lẹ́nu iṣẹ́. Máa wọṣẹ́ padà kó dago 5 máa tún wọṣẹ́ padà. Ṣì ń fẹ́ fi 1 hour yìí kí n fi kí dédé Mùsùlùmí pátá. Fọ̀wọ́n ẹkú ọdún wọn kú yèdùn o. Dédé Mùsùlùmí lè wà níjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Dédé Mùsùlùmí lè àgbáyé rà fi kí o. Dédé wọn pátápátá rà mí kí. Dédé wọn pátápátá rà mí kí náà yẹ ẹnì kankan sílẹ̀. Ẹni tí mi sọ gan ni. Dédé àwọn Mùsùlùmí rà fètò wèé mi kí o. Dédé wọn rà fètò wèé mi kí. Hey! Hey! Dédé àwọn Mùsùlùmí pátápátá o. Wọ́n kú ọdún o. Ẹnìjà ṣe mọ́ o, àṣeyíṣàmọ́dún. Ṣé rí fọ ìlú ọba Ọlọ́run kó ṣàánú. Wọ́n declare holiday. Alẹ́ mọ̀ fọ ẹni ọdún. Ṣí bro fọ Friday rọdún. Kéde ẹni wà lẹ́nu iṣẹ́. Mi lè sọ o, ẹni ìbàjẹ́ Mùsùlùmí lè gbàyè o. But rawa báyìí, àwa alẹ́ mọ̀. Ọlọ́run fọ kí n gbà phone call fọ ẹni ọdún Mùsùlùmí fọ ṣì ń fọ Friday. Ṣì ń fọ ṣí mi fọ weekend ro ń bọ́ sí i. Àwọn ilé kan máa gba copyright náà nínú ara mi o. Mọ̀ o. Ẹ kúkú make a difference ra wa. Ǹgbà. Èmi wò ó. Ẹ bá bínú o. Ṣé fucking play music wọn? Á lè rí ra like. Mi lè rí rí mi like rí mi lè play. Ah, ká mi kìkì ìwé mi sọ. Kí yẹn mi sọ. Ẹ jẹ́ á gbọ́ Iléyá special kára ẹ máa lọ. Ẹ jẹ́ á gbọ́ Iléyá special kára ẹ máa lọ.
Ọmọ ajákọ́ ni. Ọkùnrin mẹ́ta lẹ́ni ọ̀pọ̀ owó bàjẹ́ láyé.
Bàbá lòkè má bá fi ṣẹ̀ wá o.
Ọkùnrin mẹ́ta lẹ́ni ọ̀pọ̀ owó bàjẹ́ láyé.
Bàbá lòkè má bá fi ṣẹ̀ wá o.
Àtẹ̀mí àtọ̀rẹ́ mi.
Àtàrà lèmi.
Wẹ́kú ọdún, wẹ́kú yẹdún o. Dédé ẹ̀wẹ́ mùsùlùmí pátápátá rà kí o. Ẹ̀wẹ́ rà mí play nọ́mbà wèé o.
Àmà wípé o. Ọba Olúwa máa fọwọ́ dá wa dá ládùúgbò wa. Ọ̀gá Olúwa máa fowó dá wa dá ládùúgbò wa. Tí ò mọ
Èmi rorúkọ ẹ ṣó dẹ̀ kí n lè rorúkọ náà.
Ẹni tó rí
Tí mo ń èdè èyí òtútù dàrú. Ah, òtútù dá dédé ọ̀nà dédé nẹ́rù.
Ilé
Ìyá wọlé dé o, ilé yá wọlé dé, àṣeyíṣẹ́ mi.
Àṣeyíṣẹ́ mi ìkárówó pẹ̀lú ìdẹ̀ra. Olówó lẹ́gbẹ́ oṣù ọlọ́lé wọn bẹ nínú Ìjẹ̀bú Òde ni. Nígbà ẹgbẹ́ ní Ganiyu bàbá Ṣùlẹ̀ mi. Olówó lẹ́gbẹ́
oṣù ọlálé wọ́n bẹ nílùú.
Ẹ̀wẹ́ mùsùlùmí, ẹ̀wọ̀n ra ṣeré nọ́mbà wẹ̀wù o fọ àṣeyíṣàmọ́dún ènìjà ṣe mọ́ o.
Ìkan ni wọ́n jẹ́ mọ́jídì bàbá ṣẹ̀rí o.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú Ìjẹ̀bú-Òde.
Yéwá ẹgbẹ́ ní Ganiyu Sówó Láwí.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú Ìjẹ̀bú-Òde.
Àlìájì mi Ganiyu mi alára pé ọ̀nà ara mi.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú
Ìlú Ìjẹ̀bú Òde.
Ìrẹ́kọ́.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú Ìjẹ̀bú-Òde.
Ìkan ni wọ́n jẹ́ Ganiyu Anamọ́.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú Ìjẹ̀bú-Òde.
Àlìájì wá bí nìkan ni wọ́n jẹ́.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú Ìjẹ̀bú-Òde.
Àlìájì mi Òdúwalé Olúmẹ̀tọ́ ẹgbẹ́ ní Òdúwalé.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n
Ẹ sọ ẹ̀.
Lọ́yẹ̀mí bàbá sàlẹ̀ ní nínú ẹgbẹ́.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú Ìjẹ̀bú-Òde.
Aláàjì mi ọ̀nà ara mi kọ́ ló wá máa padà lẹ́yìn ẹ̀ o.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú Ìjẹ̀bú-Òde.
Àṣà ní Súlẹ̀ ìkànnì wọ́n jẹ́.
Olówó lẹgbẹ́ oṣù ọlálé wọ́n bẹ nílùú Ìjẹ̀bú-Òde.
Oṣù ọ̀làlẹ́ o nílùú Ìjẹ̀bú Òde.
Ẹ̀wọ̀n ẹ̀ no, a fẹ́ gbọ́ ìpolówó ọjà kí báyẹn wà ìyẹn ṣàyè fún ìpolówó ọjà o kẹ́yà bí èbù ara wọn ara yìí ìpolówó ọjà rárá.
Á ti ẹ̀mọ́ ẹgbẹ́ ọlọ́rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀jẹ̀ ń wò bóyá mo lérò a ní footwear bígímọ̀ ìmọ̀sọ̀rẹ̀ wà wọ́n kú ọdún o. Wọ́n kú ọdún, wọ́n kú àlàjà ọdún o, ẹnìjà ṣe mọ́ o, àṣe iṣẹ́ mìíràn o.
Ìwòye àmọ̀dún ṣáàjọ máa péjú ṣe o, á ní fẹnikẹ́ni ṣàwátì. Wọ́n ṣe, mo dúpẹ́ o. Ṣáàfọ́ ká fi special number ìkíde dé àwọn mùsùlùmí pátápátá rè wà níjẹ̀bú and Remo Connection TV àti ní déédéé àgbáyé pátápátá fọ wọn kú ọdún o, wọn kú yèdún o, ènìjà ṣe mọ àṣẹ iṣẹ́ àmọ́dún o. Ìwòye àmọ́dún, ẹni ẹ̀pà àgbò 2, àgbò 6 rán máa pa níwòye àmọ́dún. Ṣé Ọlọ́run máa gbọ́wọ́ dédé ẹni sókè o. Àdúpẹ́ o, ènìjà ṣe mọ́ o.
Pẹ̀lọ́dàlẹ̀ o. Àbátẹnijẹ́ ń jọ̀rẹ̀ òfófó, ó ń jọ̀rẹ̀ kúrọ́kúrọ́. Olótò ló jẹun tó yìnbọn jí o. Olótò ló jẹun tó yìnbọn jí o. Àwa lẹ́rí o.
Hey!
Àwa lẹ́rí.
Àwọn mùsùlùmí rà mí kúlù bọ́ọ̀dì mú o, ká mi jó wọn o. Hey!
Ìkan ti dá mi lójú, mi ò pèyàwó yín pé kò wáyà kí mi. Mi ò pé kò wáyà kí mi. Mi ò tọrọ lọ́wọ́ yín. Ẹ̀fún wa láṣọ. Mi ò bèrè wípé
Ah, ṣé borin iléyà rẹ̀ pé ìwé tẹ̀fẹ́ máa jó orin òwe kẹ́ ẹ̀? Ṣé borin iléyà rẹ̀ kọ̀ sí iléyà special? Wọ́n iléyà special.
A ò wípé o.
Bàbá lẹ́pẹ́.
Ọ̀pọ̀rọ̀ ojú
Iléyà special. Mẹ́rin.
Ọ̀pọ̀rọ̀ ojú iye kì máa pọ̀ mọ́ àṣà o. Kí lè jẹ nílé yín?
Hey, dédé mùsùlùmí àmì kí wọ́n o.
Ọjọ́ wo ló ní mo rí? Ó jẹ́lé ló kọ́. Kò láṣọ lọ́wọ́. Kí ni ohun tó gbójúlé? Kò jẹ́ tẹ́tẹ́ o.
Hey, mùsùlùmí rà mí jowú o. Hey.
Ọ̀rọ̀ àkọlé ní bẹ̀rẹ̀ bí ó bẹ̀rẹ̀ mọ́ ó lè bẹ̀wọ̀ fún
Káàgó wì má wọ̀ṣẹ̀ padà láago 5. Ó kù dẹ̀.
Ọ̀gá máa bá nágbẹ́lì lẹ́bàá ògùn máa ń gbẹ̀dẹ̀. Ọba Olúwa kó má padà lẹ́yìn ẹ̀ o.
Hey. Ẹ̀wẹ̀ mùsùlùmí rí mọ́ mi jowú o.
Bàbá Àlàdé bàbá Sẹ́ńdàkì mi o.
Ìyún àdíjú. Ẹ̀wẹ̀ mùsùlùmí rí mọ́ mi jowú o. Àṣẹ iṣẹ́ àmọ́dún o, ènìjà ṣe mọ́. Hey.
Bàbá Núrà Mọ́kí òkú o.
Eva.
Ilé ìlérú ni o. Àwọn màlámà àjàgánná bẹ́ẹ̀ gẹ́tùrà ń sákì tèmi ọmọ àdán o. Mo wá ń lọ sóde tó bá bèrè mi o.
Hey, ẹ sọ ẹ̀. Àwọn mùsùlùmí rà mí kúlù bọ́ọ̀dì ń wo, àwọn rà mí jó ń wo. Hey, ẹ kú ọdún, ẹ kú yèdùn o, ènìjà ṣe mọ́ o. Ṣá máa jọ péjú ṣe níwòye àmọ̀dún o. Mo ti sáré búkú tíkẹ́ẹ̀tì bomi bọ̀ nílé wá jẹ́ran ọdún tèmi o. Màá dé tí màá dé kó o títí aago 7 alẹ́ wèé o. Hey! Níwà ṣerun kúrò ju fọ kí wá jẹ́ran lè yá o. Kí n bá dẹ̀ ti jẹ tán, màá tún padà. Mi mẹ́fẹ̀ẹ́, mi fẹ́ kí náà ṣe mí pè. Mi fẹ́, mi fẹ́, mi fẹ́ advert.
Mọ́tàyà mi sùn tèmi ọmọ Joshua ọmọ Adéyẹmí. Mọ́tàyà ọmọ Joshua ọmọ Adéyẹmí. Ọkọ Rashida tùmí aláfẹ́ ni wọ́n o. Ọkọ Adé tí mi àyà wá kọ́. Bàbá Adéwálé bàbá Mọ̀rúfù mi o. Bàbá Jàrí bàbá bàbá o. Bàbá Jábìrì Ajíbọ́lá fẹ́. Ọ̀rẹ́ jẹ́jẹ́ mi bàbá rere. Òyìnbó ẹlẹ́jà lèrè iṣẹ́. Òyìnbó ẹlẹ́jà lèrè iṣẹ́ o. Wọ́n dáyọ̀ àmì iṣu lókè lókè jẹ̀bù.
Ìlérò yẹ kéèyàn wà kéèyàn ráyè jòjòwè dáadáa.
Irífẹ́ ọmọ Joshua máa bá wọn.
Ẹ yẹ kí ọdún ẹ yẹ kó báyọ̀ lẹ́nu iṣẹ́. Tó yẹ kó declare holiday níbẹ̀.
Bàtà àmì iṣu lókè.
Yes! Wọ́n ṣe é púpọ̀, mo dúpẹ́ o. Ṣé n fọ́ kí n jáde kí n kí dédé mùsùlùmí pátápátá káàkiri àgbáyé fọ. Wọ́n kú ọdún, wọ́n kú yèdùn. Ẹnìjà ṣe mọ àṣe iṣẹ́ àmọ́dún níwòye àmọ́dún ṣáàjọ máa péjú ṣe ànífẹ́nikẹ́ni ṣàwátì kí mo kí dédé mùsùlùmí pátápátá fọ. Ẹ sọ ẹ kú ọdún, ẹ kú yèdùn o. Ẹ ṣé Eid Mubarak rẹ ni wọ́n mi pè ní àbí Eid Fitri? Ẹ kú ọdún, ẹ kú yèdùn. Akíndéde mùsùlùmí pátápátá náà yẹ ní kankan sílẹ̀. Ẹ sọ ẹ, ẹ sọ ẹ, ẹ sọ ẹ, mo fẹ́ padà sẹ́nu iṣẹ́. Aago 5 máa padà sẹ́nu iṣẹ́. Wọ́n ṣe, mo dúpẹ́ o. Ó dìgbà, àṣe iṣẹ́ àmọ́dún fún dédé mùsùlùmí o. Ó dìgbà o. Wọ́n ṣe, mo dúpẹ́ o. All footwear, mo dúpẹ́, mo appreciate wọn o. Wọ́n ṣeun.